Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Ọmọ Yorùbá ẹ, Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ìròyìn tó dé sí etí ìgbọ́ wa lákòókò ọ̀wọ́ ní eléyìí ní agbára. Oríṣiríṣi ni àwọn ènìyàn ti sọ lórí bí wọ́n ṣe jẹ́ kí ọmọ ààrẹ orílẹ̀-èdè, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí gbogbo wa mọ̀ sí Ṣèyí Tinubu, wọn ò jẹ́ kí ó gbọ́wọ́ lọ́wọ́ Pope tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé, "Ah ah, embarrassment eléyìí," òun ló ń pè ní national embarrassment. Tẹ́ bá ń wo àwòrán yín báyìí, ẹ rí ní wọ́n ní pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe tẹ̀síwájú láti lọ gbọ́wọ́ lọ́wọ́ Pope tuntun tí wọ́n yàn pẹ̀lú àwọn protocols, àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti fìwé pè, òun ni Ṣèyí Tinubu náà wá sáré sátẹ̀lé bàbá ẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn protocol tó wà ńbẹ̀, wọ́n rí i pé, ah, ta ni wọ́, àwọn ò dáwọ́ mọ́. Bí wọ́n ṣe block ẹ̀ nìyẹn pé láíláí wọ́n pé àfiwé pè wọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán. Wọ́n ní, "Ah ah, bọ̀bọ́ yìí, kí ló tiẹ̀ máa ń ṣe ẹ́ náà? Ṣé ìwọ ni president ni? Máa wo bó ṣe wá disgrace ara ẹ̀." Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ti sọ rèé. Nínú àwòrán tẹ̀ ń rí, ẹ rí bí àwọn protocol, àwọn usher la máa pè wọ́n, bí wọ́n ṣe ní pé, "Ọ̀gbẹ́ni, irọ́ irọ́, ò lè gbàbẹ̀ yẹn, padà sí apá kan, àdẹ́mọ̀ ò sí nínú àwọn tí a fìwé pè." Vatican officials block Seyi Tinubu from greeting Pope Leo XIV in Rome. That's another serious one. Òun náà lẹ ti gbọ́ yẹn. Aging along with his father, President Bola Tinubu, Nigeria's first son Seyi was blocked from shaking hands with the newly elected Roman Catholic Church Pope Leo XIV inside the Vatican. All right, and then a lot of people have actually reacted. The young Mr. Tinubu could only watch as his father was accorded the courtesy. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe lọ nìyẹn o. Wọ́n ní Ṣèyí Tinubu kàn ń wò látọ̀ọ́kán ni pé, ah, ó máa ga o, àwọn arábí yìí wọn ò dẹ̀ jẹ́ kí wọ́n yẹ kán lè jẹ́ kí n lọ gbọ́wọ́ lọ́wọ́ Pope tuntun yìí o, ìdí tí mo fi wá rèé o. Ah, ó máa ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti parí pé Ṣèyí Tinubu tiẹ̀ pọ̀, kí ló dé gan-an? Ṣé ìwọ ni president ni? Ṣé ìwọ ló invite ni? The young Mr. Tinubu could only watch as his father was accorded the courtesy, while two senior clerics led the Nigerian president to greet the new pontiff. A protocol official ensured the younger Mr. Tinubu did not get close enough to have a papal handshake. Okay, and onto this one, the Nigerian president was invited with other world leaders to attend the solemn mass marking the beginning of the pontificate of His Holiness Pope Leo XIV, the 267th Bishop of Rome and the new leader of the Roman Catholic Church. Well, onto this one, Seyi Tinubu has done it again, another national embarrassment on the world stage. Okay. Meanwhile, according to the statement, I quote, "At the Pope's inauguration, while bishops and the ministers followed protocol, Seyi forced his way to the front like an entitled child. He wasn't on the official list, yet tried to shake the Pope's hand and was blocked by security. Since his father assumed office, the younger Mr. Tinubu has been accused of loafing." All right, and then exactly what is going on. Ṣẹ́yìn náà ti rí bóyá lọ, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. Wọ́n ní látìgbà tí bàbá rẹ̀ ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè, pé ó kàn máa ń bẹ́ ni, pé kò ní jókòó sójú kan, á kàn máa ṣe bíi pé òun ni first president son tó máa kọ́kọ́ jáde. Èmi kọ́ ni mo sọ ọ́, nǹkan tí wọ́n sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fìwé pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí Vatican láti jọ ṣe àjọyọ̀ pẹ̀lú Pope tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi yàn. Òun ni a gbọ́ wípé ọ̀gbẹ́ni Peter Obi àti Káyọ̀dé Fáyẹmí, àwọn gan, àwọn náà lọ síbẹ̀ tí wọ́n dẹ̀ pàdé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bẹ̀, tí wọ́n kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa nípa kí ni àwọn náà, kí ló ń wá ń bẹ̀, ṣé wọ́n pè wọ́n ni? Gẹ́gẹ́ bí ìròyìn ṣe dé sí etí ìgbọ́ wa, wọ́n ní pé àwọn ará bíi pé àwọn ọmọ ògbóǹtarìgì Catholic Church member ni wọ́n. Peter Obi tẹ́ ń rí yẹn, ògbóǹtarìgì Catholic Church member ni o. Fáyẹmí pẹ̀lú, ògbóǹtarìgì Catholic Church member. Ìdí rèé táwọn náà ṣe fi lọ sí ayẹyẹ yẹn. President Bola Ahmed Tinubu, Peter Obi, the Labour Party presidential candidate, and former Ekiti governor Kayode Fayemi met at Pope Leo XIV's installation mass on Sunday in Rome. Well, meanwhile, Mr. Fayemi cited President Tinubu where he sat with other leaders and asked Mr. Obi to follow him to pay homage to the Nigerian leader. Mr. Obi agreed. On getting to the president, Mr. Fayemi broke the ice between Mrs. Obi and Tinubu. He said, "Mr. President, welcome to our church and thank you for honoring the Pope with your presence." All right, oh, and President Tinubu, ever quick witted, responded, "I should be the one welcoming you and Peter. I am the head of the Nigerian delegation." The president's response cracked up Mr. Obi, who agreed with the president. Meanwhile, Mr. Obi said, "Yes, indeed, we are members of your delegation." Okay, oh, Mr. Obi and the Fayemi are staunch Catholics and Papal Knight. Alright, ẹ̀yin èèyàn wa, bó ti ṣe ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ṣe pàdé lórí gbogbo ẹ̀, bí gbogbo ẹ̀ ṣe lọ, òun ni ẹ ti gbọ́ yẹn. Lọ́wọ́lọ́wọ́ báyẹn, ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, lọ́wọ́ kan ṣá, ẹ jẹ́ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Gbogbo àyè wà nù ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ká má parọ́, ká má jalè, Yorùbá Nation làwa fẹ́ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀, mẹ́wàá ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí gbogbo wa ká rántí wípé tá bá yìí ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ẹ̀tànjẹ ńlá ńlá ni o, ẹ̀tànjẹ ńlá gidi ni, nítorí wípé kò sí nǹkan tó jẹ́ wọ́n Nàìjíríà. Àwọn tí wọ́n ń gbádùn wọ́n Nàìjíríà, wọ́n mọra wọn lórí bó ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì. Kò sí kankan tá a ti gbọ́ sí o, àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Àní rí jù báyìí lọ lórí ilé. A ó máa bẹ́ ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.